Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 18 nínú oṣù kẹta. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń ka ìwé Númérì orí 36, Deuteronomy orí 1, Ìhìnrere ti Lúùkù orí 17 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 19. Lẹ́yìn náà a ka ìwé Òwe orí 11. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Númérì orí 36. Ogún àwọn obìnrin abilékọ. Àwọn baba àgbà ti ìdílé àwọn ọmọ Gileadi, ọmọ Makiri, ọmọ Manase, ti ìdílé àwọn ọmọ Jósẹ́fù súnmọ́ tòsí, wọ́n sì sọ níwájú Mósè àti níwájú àwọn olórí, àwọn baba àgbà àwọn ọmọ Israẹli. Wọ́n sì wí pé, Olúwa ti pàṣẹ fún olúwa mi láti fi kèké pín ilẹ̀ náà fún àwọn ọmọ Israẹli ní ìní. A sì fi àṣẹ fún olúwa mi láti ọ̀dọ̀ Olúwa wá láti fi ilẹ̀ ìní Selofehadi arákùnrin wa fún àwọn ọmọ rẹ̀ obìnrin. Bí a bá sì gbé wọn níyàwó fún ẹnìkan nínú àwọn ọmọkùnrin ẹ̀yà àwọn ọmọ Israẹli mìíràn, nígbà náà ni a ó gba ilẹ̀ ìní wọn kúrò nínú ilẹ̀ ìní àwọn baba wa, a ó sì fi kún ilẹ̀ ìní ẹ̀yà tí a gbé wọn sí. Bẹ́ẹ̀ li a ó sì gbà á kúrò nínú ìpín ilẹ̀ ìní tiwa. Àti nígbà tí ọdún Júbílì àwọn ọmọ Israẹli bá dé, nígbà náà li a ó fi ilẹ̀ ìní wọn kún ilẹ̀ ìní ẹ̀yà tí a gbé wọn sí, bẹ́ẹ̀ li a ó sì gba ilẹ̀ ìní wọn kúrò nínú ilẹ̀ ìní ẹ̀yà àwọn baba wa. Mósè sì pàṣẹ fún àwọn ọmọ Israẹli gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa pé, ẹ̀yà àwọn ọmọ Jósẹ́fù fọ rere. Èyí li ohun tí Olúwa paláṣẹ nípa ti àwọn ọmọbìnrin Selofehadi, wí pé, kí wọn kí ó ṣe ẹ̀yà ẹni tí ó wù wọ́n, kìkì pé nínú ìdílé ẹ̀yà baba wọn ni kí wọn kí ó gbéyàwó sí. Bẹ́ẹ̀ ni ilẹ̀ ìní àwọn ọmọ Israẹli kì yóò yí láti ẹ̀yà dé ẹ̀yà, nítorí kí olúkúlùkù àwọn ọmọ Israẹli kí ó lè faramọ́ ilẹ̀ ìní ẹ̀yà àwọn baba rẹ̀. Àti gbogbo àwọn ọmọbìnrin tí ó ní ilẹ̀ ìní nínú ẹ̀yà àwọn ọmọ Israẹli kí ó ṣe aya fún ọ̀kan nínú ìdílé ẹ̀yà baba rẹ̀, kí olúkúlùkù àwọn ọmọ Israẹli kí ó lè máa jogún ilẹ̀ ìní àwọn baba rẹ̀. Bẹ́ẹ̀ ni kí ilẹ̀ ìní kí ó má ṣe yí láti ẹ̀yà kan lọ sí ẹ̀yà kejì, ṣùgbọ́n kí olúkúlùkù ẹ̀yà àwọn ọmọ Israẹli kí ó faramọ́ ilẹ̀ ìní tirẹ̀. Bí Olúwa ti pàṣẹ fún Mósè, Bẹ́ẹ̀ li àwọn ọmọbìnrin Selofehadi ṣe, nítorí pé a gbé Mala, Tirsa, àti Hogla, àti Milka, àti Noa, àwọn ọmọbìnrin Selofehadi níyàwó fún àwọn ọmọ arákùnrin baba wọn. A sì gbé wọn níyàwó sínú ìdílé àwọn ọmọ Manase ọmọ Jósẹ́fù, ilẹ̀ ìní wọn sì dúró nínú ẹ̀yà ìdílé baba wọn. Wọ̀nyí ni àṣẹ àti ìdájọ́ tí Olúwa paláṣẹ fún àwọn ọmọ Israẹli láti ọwọ́ Mose ní pẹ̀tẹ́lẹ̀ Moabu lẹ́bàá Jordani létí Jeriko. Deuteronomy orí kìíní. Ìwé karùn-ún Mose tí à ń pè ní Deuteronomy. Wọ̀nyí li ọ̀rọ̀ tí Mose sọ fún gbogbo Israẹli ní ìhà ìhín Jordani ní aginjù, ní pẹ̀tẹ́lẹ̀ tí ó kọjú sí Òkun Pupa, ní agbedeméjì Parani, àti Tofeli, àti Labani, àti Haserotu, àti Disahabu. Ijọ́ 11 ni láti Horebu wá, lí ọ̀nà òkè Seiri dé Kadeṣi-Barnea. Ó sì ṣe, nígbà tí ó di ogójì ọdún, ní oṣù kọkànlá, ní ọjọ́ kìíní oṣù náà, ni Mose sọ fún àwọn ọmọ Israẹli gẹ́gẹ́ bí gbogbo èyí tí Olúwa ti fún lí àṣẹ fún wọn. Lẹ́yìn ìgbà tí ó pa Sihoni tán, ọba àwọn ọmọ Amori, tí ó ń gbé Heṣboni, àti Ogu ọba Baṣani, tí ó ń gbé Aṣtarotu ní Edrei, ní ìhà ìhín Jordani, ní ilẹ̀ Moabu. Òun ni Mose bẹ̀rẹ̀ sí í sọ àsọyé òfin yìí wí pé. Olúwa Ọlọ́run wa sọ fún wa ní Horebu wí pé, Ẹ gbé orí òkè yìí pẹ̀tọ́, ẹ yípadà, kí ẹ̀yin sì mú ọ̀nà yín pọ̀n, kí ẹ sì lọ sí òkè àwọn ọmọ Amori àti sí gbogbo agbègbè rẹ̀, ní pẹ̀tẹ́lẹ̀, ní orí òkè, àti ní àfonífojì, àti ní ìhà gúúsù, àti létí òkun, sí ilẹ̀ àwọn ará Kenaani, àti sí Lebanoni, dé odò ńlá nì, odò Eufurate. Wò ó, mo ti fi ilẹ̀ náà síwájú yín, ẹ wọ̀ ọ́ lọ kí ẹ sì gba ilẹ̀ náà tí Olúwa búra fún àwọn baba yín, fún Abrahamu, fún Isaaki àti fún Jakọbu, láti fi fún wọn àti fún irú ọmọ wọn lẹ́yìn wọn. Mose yan àwọn adájọ́. Mo sì sọ fún yín ní ìgbà náà pé, Èmi nìkan kò lè ru ẹrù yín. Olúwa Ọlọ́run yín ti mú yín bí sí i, sì kíyèsi i, lí òní ẹ̀yin dàbí ìràwọ̀ ojú ọ̀run fún ọ̀pọ̀. Kí Olúwa Ọlọ́run àwọn baba yín kí ó fi kún iye yín ní ìgbà ẹgbẹ̀rún, kí ó sì bùsí fún yín bí ó ti ṣe ìlérí fún yín. Èmi ó ti ṣe lè nìkan ru ìnira yín àti ẹrù yín àti ìjà yín? Ẹ mú àwọn ọkùnrin ọlọ́gbọ́n wá àti amòye, Àti ẹni tí a mọ̀ nínú àwọn ẹ̀yà yín, èmi ó sì fi wọ́n jẹ olórí yín. Ẹ̀yin sì dá mi lí ohùn, ẹ sì wí pé, “Ohun tí ìwọ sọ nì, ó dára láti ṣe.” Bẹ́ẹ̀ ni mo mú olórí àwọn ẹ̀yà yín, àwọn ọlọ́gbọ́n ọkùnrin, ẹni tí a mọ̀, mo sì fi wọ́n jẹ olórí yín, olórí ẹgbẹẹgbẹ̀rún, àti olórí ọ̀rọ̀ọ̀rún, àti olórí àràádọ́ta, àti olórí mẹ́wàá mẹ́wàá, àti àwọn olórí gẹ́gẹ́ bí àwọn ẹ̀yà yín. Mo sì fi àṣẹ lélẹ̀ fún àwọn onídàájọ́ yín nígbà náà pé, ẹ máa gbọ́ ẹjọ́ láàrín àwọn arákùnrin yín, kí ẹ sì máa ṣe ìdájọ́ òdodo láàrín olúkúlùkù àti arákùnrin rẹ̀ àti àlejò tí ń bẹ lọ́dọ̀ rẹ̀. Ẹ kò gbọdọ̀ ṣe ojúsàájú ní ìdájọ́, ẹ gbọ́ ti èwe gẹ́gẹ́ bí ti àgbà. Ẹ kò gbọdọ̀ bẹ̀rù ojú ènìyàn, nítorí pé ti Ọlọ́run ni ìdájọ́. Ọ̀ràn tí ó bá sì ṣòro fún yín, ẹ mú un tọ̀ mí wá, èmi ó sì gbọ́. Èmi sì fi àṣẹ ohun gbogbo tí ẹ̀yin ó máa ṣe lélẹ̀ fún yín ní ìgbà náà. Mósè rán àwọn amí láti Kadeṣi-Barnea lọ sí ilẹ̀ ìlérí. Nígbà tí àwa sì kúrò ní Hórebù, àwa rin gbogbo aginjù ńlá nì tí ó ní ẹ̀rù já, tí ẹ̀yin rí lí ọ̀nà òkè àwọn ọmọ Amori, bí Olúwa Ọlọ́run wa ti fún wa lí àṣẹ, àwa sì wá sí Kadeṣi-Barnea. Èmi sì wí fún yín pé, ẹ̀yin dé òkè àwọn ọmọ Amori náà tí Olúwa Ọlọ́run wa fi fún wa. Wò ó, Olúwa Ọlọ́run rẹ ti fi ilẹ̀ náà síwájú rẹ, gòkè lọ kí o sì gbà á, bí Olúwa Ọlọ́run àwọn baba rẹ ti wí fún ọ. Má ṣe bẹ̀rù, bẹ́ẹ̀ ni kí àyà má ṣe fò ọ́. Gbogbo yín sì tọ̀ mí wá, ẹ sì wí pé, Jẹ́ kí àwa kí ó rán ènìyàn lọ síwájú wa, kí wọn kí ó sì rin ilẹ̀ náà wò fún wa, kí wọn kí ó sì mú ìhín padà tọ̀ wá wá, ní ti ọ̀nà tí a ó bá gòkè lọ, àti ti ìlú tí a ó yọ sí. Ọ̀rọ̀ náà sì dára lójú mi, mo sì yan ọkùnrin 12 nínú yín, ẹnìkan nínú ẹ̀yà kan. Wọ́n sì yípadà, wọ́n sì lọ sórí òkè, wọ́n sì wá sí àfonífojì Eṣkolu, wọ́n sì rin ilẹ̀ náà wò. Wọ́n sì mú nínú èso ilẹ̀ náà lí ọwọ́ wọn, wọ́n sì mú un sọ̀kalẹ̀ wá fún wa, wọ́n sì mú ìhín padà wá fún wa, wọ́n sì wí pé, Ilẹ̀ tí Olúwa fi fún wa, ilẹ̀ rere ni. Ṣùgbọ́n ẹ̀yin kò fẹ́ gòkè lọ, ẹ̀yin sì ṣọ̀tẹ̀ sí àṣẹ Olúwa Ọlọ́run yín. Ẹ̀yin sì kùn nínú àgọ́ yín wí pé, Nítorí tí Olúwa kórìíra wa li ó ṣe mú wa wá láti Ejibiti jáde wá, láti fi wá lé ọwọ́ àwọn ọmọ Amori láti run wá. Níbo li àwa ó gbé gòkè lọ? Àwọn arákùnrin wa ti dáyà já wa, Wí pé, Àwọn ènìyàn náà síngbọnlẹ̀ jù wá lọ, ìlú wọn tóbi, a sì modi wọn kan ọ̀run; pẹ̀lúpẹ̀lú àwa rí àwọn ọmọ Anaki níbẹ̀. Nígbà náà ni mo wí fún yín pé, Ẹ má ṣe fòyà, bẹ́ẹ̀ ni kí ẹ má ṣe bẹ̀rù wọn. Olúwa Ọlọ́run yín tí ń ṣáájú yín, òun ni yóò jà fún yín, gẹ́gẹ́ bí gbogbo èyí tí ó ṣe fún yín ní Ejibiti lí ojú yín. Àti lí aginjù, níbi tí ìwọ rí bí Olúwa Ọlọ́run rẹ ti gbé ọ, bí ọkùnrin tí í gbé ọmọ rẹ̀, lí ọ̀nà yín gbogbo tí ẹ̀yin rìn, títí ẹ̀yin fi dé ìhín yìí. Síbẹ̀ nínú nǹkan yìí ẹ̀yin kò gba Olúwa Ọlọ́run yín gbọ́, tí ń lọ lí ọ̀nà ṣáájú yín láti wá ibi fún yín tí ẹ̀yin ó pàgọ́ yín sí, nínú iná lí òru, láti fi ọ̀nà tí ẹ̀yin ó gbà hàn yín, àti nínú àwọsánmà lí ọ̀sán. Olúwa jẹ àwọn ọmọ Israẹli níyà. Olúwa sì gbọ́ ohùn ọ̀rọ̀ yín, ó sì bínú, ó sì búra wí pé, Nítòótọ́ ọ̀kan nínú àwọn ọkùnrin wọ̀nyí ti ìran búburú yìí kì yóò rí ilẹ̀ rere náà tí mo ti búra láti fi fún àwọn baba yín, bí kò ṣe Kalebu ọmọ Jefunne, òun ni yóò rí i, òun li èmi ó fi ilẹ̀ náà tí ó tẹ̀mọ́lẹ̀ fún, àti fún àwọn ọmọ rẹ̀, nítorí tí ó tẹ̀lé Olúwa lẹ́yìn pátápátá. Olúwa sì bínú sí mi pẹ̀lú nítorí yín, wí pé, Ìwọ pẹ̀lú kì yóò dé ibẹ̀. Joṣua ọmọ Nuni tí í máa dúró níwájú rẹ, òun ni yóò dé ibẹ̀. Gbà á ní ìyànjú, nítorí pé òun ni yóò mú Israẹli ní i. Àti àwọn ọmọ wẹ́wẹ́ yín tí ẹ̀yin wí pé, wọn ó di ìjẹ, àti àwọn ọmọ yín tí wọn kò mọ rere tàbí búburú lónìí yìí, àwọn ni ó dé ibẹ̀, àwọn li èmi ó sì fi í fún, àwọn ni yóò sì ní i. Ṣùgbọ́n bí ó ṣe tiyín ni, ẹ padà, ẹ mú ọ̀nà yín pọ̀n lọ sí aginjù lí ọ̀nà Òkun Pupa. Nígbà náà li ẹ dáhùn, ẹ sì wí fún mi pé, Àwa ti ṣẹ̀ sí Olúwa, àwa ó gòkè lọ, a ó sì jà gẹ́gẹ́ bí gbogbo èyí tí Olúwa Ọlọ́run wa pa láṣẹ fún wa. Àti olúkúlùkù yín di ìhámọ́ra ogun rẹ̀, ẹ̀yin múra láti gun orí òkè náà. Olúwa sì wí fún mi pé, Wí fún wọn pé, Ẹ má ṣe gòkè lọ, bẹ́ẹ̀ ni kí ẹ má ṣe jà, nítorí tí èmi kò sí láàrín yín, kí a má ba lé yín níwájú àwọn ọ̀tá yín. Mo sọ fún yín, ẹ̀yin kò sì gbọ́, ẹ̀yin ṣọ̀tẹ̀ sí àṣẹ Olúwa, ẹ̀yin sì kùgbù lọ sí orí òkè náà. Àwọn ọmọ Amori tí ń gbé orí òkè náà sì jáde tọ̀ yín wá, wọ́n sì lépa yín bí oyin ti í ṣe, wọ́n sì run yín ní Seiri títí dé Horma. Ẹ̀yin sì padà, ẹ sì sọkún níwájú Olúwa, ṣùgbọ́n Olúwa kò gbọ́ ohùn yín.
Bẹ́ẹ̀ ni kò fetí sí yín. Àkókò tí àwọn ọmọ Ísírẹ́lì fi wà nínú aṣálẹ̀. Ẹ̀yin sì jókòó ní Kadeṣi lí ọjọ́ pípọ̀, gẹ́gẹ́ bí ọjọ́ tí ẹ̀yin jókòó níbẹ̀. Ìhìnrere ti Lúùkù orí 17. Ó sì wí fún àwọn ọmọ-ẹ̀yìn rẹ̀ pé, Kò lè ṣe kí ohun ìkọ̀sẹ̀ má dé, ṣùgbọ́n ègbé ni fún ẹni tí ó ti ipasẹ̀ rẹ̀ dé. Ìbá sàn fún un kí a so ọlọ ńlá mọ́ ọn lí ọrùn, kí a sì gbé e jù sínú òkun, ju kí ó mú ọ̀kan nínú àwọn kékeré wọ̀nyí kọsẹ̀. Ẹ máa kíyèsára yín. Bí arákùnrin rẹ bá ṣẹ̀, bá a wí; bí ó bá sì ronúpìwàdà, dáríjì í. Bí ó bá sì ṣẹ̀ ọ́ ní ẹ̀rìn méje lí òòjọ́, tí ó sì padà tọ̀ ọ́ wá ní ẹ̀rìn méje lí òòjọ́ pé, Mo ronúpìwàdà, dáríjì í. Àwọn Àpọ́stélì sì wí fún Olúwa pé, Bùsí ìgbàgbọ́ wa. Olúwa sì wí pé, Bí ẹ̀yin bá ní ìgbàgbọ́ bí wóró irúgbìn mustadi, ẹ̀yin ó lè wí fún igi sikamore yìí pé, Kí a fà ọ́ tu, kí a sì gbìn ọ́ sínú òkun, yóò sì gbọ́ tiyín. Ṣùgbọ́n ta ni nínú yín tí ó ní ọmọ ọ̀dọ̀ tí ó ń tulẹ̀ tàbí tí ó ń bọ́ ẹran, tí yóò wí fún un lójúkan náà tí ó bá ti oko dé pé, Lọ í jókòó láti jẹun? Tí kì yóò kúkú wí fún un pé, Pèsè ohun tí èmi ó jẹ, sì di àmùrè, kí ìwọ kí ó máa ṣe ìránṣẹ́ fún mi, títí èmi ó fi jẹ, tí èmi ó sì mu tán; lẹ́yìn náà ni ìwọ ó sì jẹ, tí ìwọ ó sì mu. Òun ó ha máa dúpẹ́ lọ́wọ́ ọmọ ọ̀dọ̀ náà nítorí tí ó ṣe ohun tí a paláṣẹ fún un bí? Èmi kò rò bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ li ẹ̀yin pẹ̀lú, nígbà tí ẹ bá ti ṣe ohun gbogbo tí a paláṣẹ fún yín tán, ẹ wí pé, Aláìlérè ọmọ ọ̀dọ̀ ni wá, èyí tí í ṣe iṣẹ́ wa láti ṣe li àwa ti ṣe. Ó sì ṣe, bí ó ti ń lọ sí Jerúsálẹ́mù, ó kọjá láàárín Samaria òun Gálílì. Bí ó sì ti ń wọ inú ìletò kan lọ, àwọn ọkùnrin adẹ́tẹ̀ 10 pàdé rẹ̀, wọ́n dúró lí òkèèrè. Wọ́n sì nahùn sókè wí pé, Jésù Olùkọ́ni, ṣàánú fún wa. Nígbà tí ó rí wọn, ó wí fún wọn pé, Ẹ lọ í fi ara yín hàn fún àwọn àlùfáà. Ó sì ṣe, bí wọ́n ti ń lọ, wọ́n sì di mímọ́. Nígbà tí ọ̀kan nínú wọn rí i pé a mú òun láradá, ó padà, ó sì fi ohùn rara yin Ọlọ́run lógo. Ó sì wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀, ó ń dúpẹ́ lí ọwọ́ rẹ̀. Ará Samaria ni òun sì í ṣe. Jésù sì dáhùn wí pé, Àwọn 10 kí a sọ di mímọ́, àwọn mẹ́sànán ìyókù ha dà? A kò rí ẹnìkan tí ó padà wá fi ògo fún Ọlọ́run bí kò ṣe àlejò yìí. Ó sì wí fún un pé, Dìde, Kí o sì máa lọ, ìgbàgbọ́ rẹ mú ọ láradá. Ìwé Òwe orí 11. Òṣùwọ̀n èké, ìríra ni lójú Olúwa, ṣùgbọ́n òṣùwọ̀n òtítọ́ ní dídùn inú rẹ̀. Bí ìgbéraga bá dé, nígbà náà ni ìtìjú dé, ṣùgbọ́n ọgbọ́n wà pẹ̀lú onírẹ̀lẹ̀. Òtítọ́ adúróṣinṣin ni yóò máa tọ́ wọn, ṣùgbọ́n àrékérekè àwọn olùrékọjá ni yóò pa wọ́n run. Ọrọ̀ kì í ní àǹfààní ní ọjọ́ ìbínú, ṣùgbọ́n òdodo ní í gbani lọ́wọ́ ikú. Òdodo ẹni pípé yóò máa tọ́ ọ̀nà rẹ̀, ṣùgbọ́n ènìyàn búburú yóò ṣubú nínú ìwà búburú rẹ̀. Òdodo àwọn adúróṣinṣin yóò gbà wọ́n là, ṣùgbọ́n àwọn olùrékọjá li a ó mú nínú ìṣekúṣe wọn. Nígbà tí ènìyàn búburú bá kú, ìrètí rẹ̀ á dasán, ìrètí àwọn aláìṣedéédé ènìyàn á sì dasán. A yọ olódodo kúrò nínú ìyọnu, ènìyàn búburú á sì bọ́ sí ipò rẹ̀. Ẹnu li àgàbàgebè í fi pa aládùúgbò rẹ̀, ṣùgbọ́n ìmọ̀ li a ó fi gba àwọn olódodo sílẹ̀. Nígbà tí ó bá ń ṣe rere fún olódodo, ìlú á yọ̀; nígbà tí ènìyàn búburú bá ṣègbé, igbe ayọ̀ á ta. Nípa ìbùkún adúróṣinṣin ìlú á gbé lékè, ṣùgbọ́n a bì í ṣubú nípa ẹnu ènìyàn búburú. Ẹni tí òye kù fún gan ọmọnìkejì rẹ̀, ṣùgbọ́n ẹni òye á pa ẹnu rẹ̀ mọ́. Ẹni tí ń ṣòfófó fi ọ̀ràn ìpamọ́ hàn, ṣùgbọ́n ẹni tí ń ṣe olóòótọ́ ọkàn á pa ọ̀rọ̀ náà mọ́. Níbi tí ìgbìmọ̀ kò sí, àwọn ènìyàn á ṣubú, ṣùgbọ́n nínú ọ̀pọ̀lọpọ̀ ìgbìmọ̀ ní àìléwu. Ẹni tí ó bá ṣe onígbọ̀wọ́ fún àlejò ni yóò rí ìyọ́nú, ẹni tí ó bá sì kórìíra ìṣègbọ̀wọ́ wà ní àìléwu. Obìnrin olóore-ọ̀fẹ́ gba ìyìn bí alágbára ènìyàn ti í gba ọrọ̀. Aláàánú ènìyàn ṣe rere fún ara rẹ̀, ṣùgbọ́n ìkà ènìyàn ń yọ ẹran ara rẹ̀ lé ẹnu. Ènìyàn búburú ń ṣiṣẹ́ èrè ẹ̀tàn, ṣùgbọ́n ẹni tí ń gbin òdodo ni èrè òtítọ́ wà fún. Bí ẹni tí ó dúró nínú òdodo ti í ní ìyè, bẹ́ẹ̀ ni ẹni tí ń lépa ibi, ó ń lé e sí ikú ara rẹ̀. Àwọn tí í ṣe alárékérekè àyà, ìríra ni lójú Olúwa, ṣùgbọ́n inú rẹ̀ dùn sí àwọn adúróṣinṣin. Bí a tilẹ̀ fi ọwọ́ so ọwọ́, ènìyàn búburú kì yóò lọ láìjìyà, ṣùgbọ́n irú ọmọ olódodo li a ó gbàlà. Bí òrùka wúrà ní imú ẹlẹ́dẹ̀, bẹ́ẹ̀ ni arẹwà obìnrin tí kò mòye. Kìkì rere ni ìfẹ́ inú àwọn olódodo, ṣùgbọ́n Ìbínú ni ìrètí àwọn ènìyàn búburú. Ẹnìkan wà tí ń túká, síbẹ̀ ó ń bí sí i; ẹnìkan sì wà tí ń háwọ́ ju bí ó ti yẹ lọ, ṣùgbọ́n kìkì sí àìní ni. Ọkàn ìṣoore li a ó mú sanra, ẹni tí ó ń bomirin ni òun tìkára rẹ̀ li a ó sì bomirin pẹ̀lú. Ẹni tí ó bá dáwọ́ ọkà dúró, òun li ènìyàn ó fi bú, ṣùgbọ́n ìbùkún yóò wà lé orí ẹni tí ó tà á. Ẹni tí ó fi ara balẹ̀ wá rere á rí ojúrere, ṣùgbọ́n ẹni tí ń wá ibi kiri, ó ń bọ̀ wá bá a. Ẹni tí ó bá gbẹ́kẹ̀lé ọrọ̀ rẹ̀ yóò ṣubú, ṣùgbọ́n olódodo yóò máa gbá bí ẹ̀ka igi. Ẹni tí ó bá yọ ilé ara rẹ̀ lẹ́nu yóò jogún òfo, aṣiwèrè ni yóò máa ṣe ìránṣẹ́ fún ọlọ́gbọ́n àyà. Èso òdodo ni igi ìyè, ẹni tí ó bá sì yí ọkàn ènìyàn padà ọlọ́gbọ́n ni. Kíyèsi i, a ó san án fún olódodo lí ayé, mélòó mélòó li ènìyàn búburú àti ẹlẹ́ṣẹ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ọpẹ́ ni fún Olúwa.